Koiki Media bring it work closer to your doorstep. Mo kí gbogbo ẹ̀yin ènìyàn wa jákèjádò àgbáláyé níbikíbi tí oníkálukú wa ti ní oore ọ̀fẹ́ àti àkókò yìí láti lè máa gbọ́ fọ́nrán yìí. Mo kí wa pé a kú ojúmọ́ tó mọ́ wa lénìí, ojúmọ́ ire, ojúmọ́ ayọ̀, ojúmọ́ owó, ọlá, ìgbéga àti àìkú baálẹ̀ ọ̀rọ̀ náà ni ó jẹ́ pin ẹnìkọ̀ọ̀kan wa láṣẹ Èdùmàrè. Mo kí gbogbo àwọn ọmọ káàárọ̀ oòjíire jákèjádò lẹ́ẹ̀kan sí i. Mo kí wa lọ́kùnrin àti lóbìnrin. Mo kí bàbá wa, bàbá gbogbo ọmọ Yorùbá, bàbá gbogbo ilẹ̀ káàárọ̀ oòjíire, bàbá wa Adébánjí Akíntóyè tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ bàbá, mo kí yín, Kẹ́mi Ọláògùn lókè èèpẹ̀. Bákan náà mo fi kíkí bàbá, mo fi kí ọ̀gá wa, ẹ̀gbọ́n wa, àbúrò wa, ọmọ wa, olórí wa, akíkanjú jagunjagun ni tí gbogbo wa ti mọ̀ bí ẹni mowó náà ni. Bàbá wa olóyè Sunday Mọ́jàsọ́lá Ìgbòho Òòṣà, owó bàbá Dámì, mo kí yín o. Àṣetì kì í bá ọjọ́, àṣetì kì í bá òòrùn, àṣetì kì í bóṣùpá pé kó má yọ. Lágbára Elédùmarè, lágbára àwọn tó nílẹ̀, àṣetì ò ní bá yín. Àṣeyọrí iná lálákànṣepo, àṣeyọrí náà lẹ́sìn lágbára Èdùmàrè. Láṣẹ Èdùmàrè, ilẹ̀ ìlérí èyí tí ẹ̀ ń kó wá rè, ẹ kó wa débẹ̀ láìpẹ́ láì jìnnà. Bákan náà mo kí bàbá wa olùdásílẹ̀ iléeṣẹ́ yìí, kí yín o. Lágbára Elédùmarè, ẹ ò ní táwọ́ ná. Bẹ́ẹ̀ ṣe ń ṣe é tẹ̀ ń jẹ́ kí gbogbo ọmọ Yorùbá láti lè mọ ohun tó ń lọ jákèjádò àgbáláyé, lágbára Elédùmarè, ẹ wò ó, ilé àtọ̀nà yín kò ní dìbàjẹ́. Mo kí gbogbo àwa kábíyèsí tẹ̀ ń darapọ̀ mọ́ ètò. Mo kí gbogbo àwọn ọlọ́lá, àwọn onípò. Ẹ dákun, mo fẹ́ rọ̀ wá lóòrọ̀ yìí lórí ètò tá a wà lọ́wọ́lọ́wọ́ yìí. Mo bẹ̀ wá, ẹ bá pín ètò yìí. Bẹ́ẹ̀ bá wo àtẹ̀jíṣẹ́ tó wà lórí ètò yìí, ẹ rí i pé ẹ̀yin ọmọ Yorùbá, ẹ wá bá mi dúpẹ́. Kí ló fa ìdí ọpẹ́ yìí tí bàbá yìí tẹ́ ẹ rí lójú àmóhùnmáwòrán yìí lórí ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ lákòókò tá a wà ń bẹ̀ yìí náà ni? Ṣùgbọ́n a mọ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àbá bàbá náà àbá wọn dúpẹ́ o. Bá a bá wo ọdún tá a wà ń bẹ̀ yìí, ọdún yìí náà ni ọdún 2026 tí a wà ń bẹ̀ yìí. Ṣùgbọ́n tẹ́ ẹ bá wo àtẹ̀jíṣẹ́ tó wà lójú amóhùnmáwòrán, ẹ rí i pé ọdún 1999 náà ni nǹkan tó wà ń bẹ̀. Ìṣẹ̀lẹ̀ wo ló ṣẹlẹ̀ pẹ̀lú bàbá tẹ̀ ń wò lójú amóhùnmáwòrán yìí ní ọdún 1999 tá à ń sọ̀rọ̀ nípa èyí? Mébé ìṣẹ̀lẹ̀ aburú tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ nípa àwọn agbésùmọ̀mí, àwọn Fúlàní, àwọn afẹranjẹko, àwọn darandaran tí wọ́n pera wọn ní darandaran náà ló ṣẹlẹ̀ ní ọdún tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí. Ní àgbègbè wo ló ti ṣẹlẹ̀ gan-an? Fún àǹfààní àwa tí a ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ ètò àbí àwa tí a ò tíì mọ̀ nípa ibi tó ti ṣẹlẹ̀ tí bàbá yìí fi ń dúpẹ́ lọ́dọọdún. Ìlú Ṣakí náà ni ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀ ní ọdún tá à ń sọ yìí àti àgbègbè rẹ̀ tí ogun Fúlàní tí Ọlọ́run ò jẹ́ kó kọlù Ṣakí lọ pẹ̀lú àgbègbè rẹ̀ lápapọ̀. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wa náà la ó ti mọ bàbá yìí, ọ̀pọ̀lọpọ̀ wa la ò sì ní mọ̀ wọ́n, ọ̀pọ̀lọpọ̀ la ó sì máa gbórúkọ wọn pé bàbá wòlíì kan wà nílùú Ṣakí tí wọ́n ń pè ní Bàbá Samson Ọjọ́àwò. Àwọn náà lẹ́ ń wò lójú amóhùnmáwòrán yìí o. Ẹ jẹ́ àjọ ṣírò ọdún tá à ń sọ nípa rẹ̀ yìí, ọdún 1999 tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí, ẹ jẹ́ àjọ ṣírò rẹ̀ sí ọdún 2026 tá a wà ń bẹ̀ yìí, ó ti tó ọdún mélòó? Kí n wá ní ìdí pàtàkì tó fà á tí bàbá yìí fi ń ṣèdúpẹ́ lọ́dọọdún lórí ìrìn àjò àwọn Fúlàní yìí? Ìṣẹ̀lẹ̀ ńlá ni, ìṣẹ̀lẹ̀ tó burú jáì nígbà náà ni. Ṣùgbọ́n Ọlọ́run ẹ̀yin bàbá wa, Ọlọ́run àwọn bàbá yìí lọ́lá àwọn alálẹ̀ kò jẹ́ kí ogun Fúlàní ó kọlù Ṣakí lọ, pàápàá jùlọ gbogbo àwọn tó jẹ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n jẹ́ ọmọ lẹ́yìn bàbá yìí, Ọlọ́run ò jẹ́ kógun Fúlàní kó pa gbogbo wọn rẹ́ sójú ogun. Ìdí pàtàkì rèé tí bàbá yìí fi ń ṣèdúpẹ́ lọ́dọọdún. Ṣùgbọ́n a ò ní láì sọ gbogbo ẹ̀ níbi tá a wà yìí. Ẹ̀yin àgbà náà lẹ lọ lẹ́bọ̀, ẹnu lẹ́nu oníkàn náà la ti ń gbọ́ pọ̀n. Lónìí tí ń ṣe ọjọ́ 24 oṣù kẹta ọdún 2026 tá a wà nínú rẹ̀ yìí náà ni ìrìn àjò bàbá yìí ló tún pé ọdún kan tó tún lé lọ́dún tí wọ́n tún ṣèdúpẹ́ ìrìn àjò Fúlàní, ogun Fúlàní nígbà náà. Òní tá a wà ń bẹ̀ yìí náà ni ọjọ́ ìdúpẹ́ náà yóò tún wáyé. Ìdí nìyí tí a fi ń pe gbogbo ẹ̀yin ọmọ Yorùbá wípé ẹ darapọ̀ mọ́ wa lórí ìkànnì Koiki Media, bringing the world closer to your doorstep, nígbà tó bá di aago 3 sí aago 4 ìrọ̀lẹ́ òní láti pàdé bàbá wa lórí ètò nígbà tí wọ́n bá ń dúpẹ́ nínú ilé ìjọsìn United Africa Baptist Church, ọ̀gá ìlú Àṣàkí. Níbẹ̀ ni ètò náà yóò ti wáyé. Ìgbà tí àkókò bá tó, a ó máa mú gbogbo tó bá ń lọ lákòókò náà, a máa mú ohun gbogbo wá fún wa lójú amóhùnmáwòrán wa lórí ìkànnì Koiki Media, bringing the world closer to your doorstep. Níbẹ̀ la ó ti gbọ́ wìrìwìrì ọ̀rọ̀, la ó sì ti tún gbọ́ àdúrà pàtàkì lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lónìí tá a wà ń bẹ̀ yìí tí ò tí ì dẹ́kun. Ẹ̀yin náà jẹ́ àjọ wò ó, ẹ rí i pé ogun Fúlàní ó ti pẹ́ tó ti wà, kì í ṣe pé ó ṣẹ̀ bẹ̀rẹ̀. Ó tó di 99 táwọn bàbá yìí ti jagun yìí, ó ti ń bọ̀ látẹ̀yìnwá tí wọ́n ti ń jà á bọ̀ wá. Ẹ tún wá wò ó láti 99 tó tún wá fi di 2026, ǹjẹ́ ogun Fúlàní ǹjọ́ sì dópin? A ó rí i pé ogun Fúlàní kò tíì ṣe kíni, kò tíì dópin, ṣùgbọ́n a bẹ̀ Elédùà kí Ọlọ́run kó bá wa ṣe kíni, kó bá wa ṣẹ́ ogun náà láṣẹ wọlẹ̀ pátápátá. Ẹ̀yin ènìyàn wa, a fẹ́ kẹ́ ẹ bá wa pín ètò yìí kó tó di àkókò tí ètò náà gbéra sọ, kí ó lè jẹ́ àǹfààní fún gbogbo àwọn èèyàn wa pátápátá nílẹ̀ kóòtù òjíire láti lè darapọ̀ mọ́ ètò yìí nígbà tó bá di àkókò náà. Kò ní kọjá aago 3 sí aago 4 ìrọ̀lẹ́ òní o. Ibẹ̀ la ó ti gbọ́ àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀, àwọn ìkìmí ọ̀rọ̀ àti pé pàápàá irú ìrìn àjò wo ni bàbá yìí rìn. Ẹ má jẹ́ á gbàgbé pé gbogbo 99 tá à ń sọ̀rọ̀ yìí tó fi di àkókò kó tó di pé bàbá wa Tinubu wà lórí àlééfà, àwọn Fúlàní yìí náà ló ń bẹ ń bẹ̀. Ìjọba Buhari, àwọn ìjọba tó wà ń bẹ̀ ńgbà náà, wọ́n mọ̀ gbégbèsè o, wọ́n pitú, wọ́n pitú, wọ́n pitú fún bàbá yìí lórí ìrìn àjò Fúlàní. Ṣùgbọ́n Ọlọ́run ẹ̀yin ọmọ Yorùbá Ilẹ̀ alálẹ̀ tá a wà ń bẹ̀ kò ṣe kíni, kò fi wọ́n sílẹ̀, kò fi bàbá yìí sílẹ̀ fún àwọn ọ̀tá mú. Bẹ́ẹ̀ náà ni kò jẹ́ kí àwọn tó mọ́jọ́ ọmọ lẹ́yìn bàbá yìí tó jẹ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n ń wọgbó lọ́tùn lósì, ilẹ̀ ò gbé wọn mì lójijì. Ẹ wò ó, ọjọ́ ń bọ̀, a ó tún padà wá lórí ètò lórí ìkànnì Koiki Media, bringing the work closer to your doorstep, láti mọ gbọ́rọ̀ nípa bàbá yìí dáadáa. Ṣùgbọ́n a kàn ń fi tàkókò yìí àfi ń ta wá lólobó láti lè jẹ́ pé kí a mọ nǹkan tó ń ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run, pàápàá jùlọ nílẹ̀ ayé tá a wà yìí, pàápàá jùlọ ilẹ̀ kóòtù òjìrè, kò síbi tí ò sí. Ọ̀pọ̀lọpọ̀ náà ló máa gbórúkọ bàbá wa yìí tá à ń wò lójú amóhùnmáwòrán yìí, ṣùgbọ́n tí wọn ò mọ̀ wọ́n sójú. Mo wá rọ gbogbo wa pátá, ẹ̀yin ọmọ kóòtù òjìrè, ẹ jẹ́ á darapọ̀ mọ́ ètò nígbà tó bá ti tó àkókò, níbi tá a ti ń mówó tá a fi ń ṣe dátà sórí ẹ̀rọ ayélujára wa. Mo gbà á ládùúà pé àpò náà ò ní ṣòfò, náà ò ní tán lọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan wa láṣẹ Èdùmàrè. Ẹ jẹ́ n tún yára yà báyìí lórí àwọn ìkànnì wa. Ẹ dákun, mo fẹ́ kẹ́ ẹ bá wa darapọ̀ mọ́bẹ̀ dáadáa. Ẹ̀yin tẹ́ ẹ tí ì darapọ̀ mọ́ YouTube wa, ẹ darapọ̀ mọ́ Instagram ni, TikTok ni, YouTube ni, ẹ bá wa darapọ̀ mọ́bẹ̀. Ẹ̀yin náà iná là ń rí bá a wá ṣe ń rí yín, ogun àwọn ò ní rí yín mọ́, kò ní ṣẹlẹ̀ sí yín. Bákan náà, àwa náà tẹ̀ ń gbọ́, ogun ẹ̀ ní gbọ́ léṣẹ́ Kóìkì mọ́ lórí àlàyé tá a wà yìí. Olódùmarè ò ní jọ́ ṣẹlẹ̀ sẹ́nì kọ̀ọ̀kan wa láṣẹ Èdùmàrè. Ẹ jẹ́ n sáré mú díẹ̀ wá nínú ìrìn àjò bàbá tẹ̀ ń wò yìí. Ẹ̀yin ọmọ Yorùbá, ó dáa kéèyàn wà lórílẹ̀ alààyè kó sì jẹ́ olóòótọ́ èèyàn, kó jẹ́ olódodo sí gbogbo ọmọ adarí hun. Ó dáa kéèyàn nífẹ̀ẹ́ ẹlẹ́rẹ̀, ó sì dáa kéèyàn nífẹ̀ẹ́ mẹ̀kúnnù, ó dáa kéèyàn nífẹ̀ẹ́ ènìyàn gẹ́gẹ́ bí ara rẹ̀, gẹ́gẹ́ bí Bíbélì ìwé Ọlọ́run ṣe sọ pé fẹ́ràn ọmọlàkejì rẹ gẹ́gẹ́ bí ara rẹ̀. Bàbá tẹ̀ ń wò yìí, kò sẹ́ni tí ò kó mọ́ra. Kódà àwọn Fúlàní tá à ń sọ̀rọ̀ ń pa wọn yìí, tó bá ṣe pé wọ́n bá hùwà nípa ìfẹ́ tọlọ́run gẹ́gẹ́ bí Elédùmarè ṣe là á kalẹ̀, tí wọ́n bá ń rìn bẹ́ẹ̀, tí wọ́n ń rìn déédéé pẹ̀lú ìlànà tẹlẹ́dùmarè, bàbá tẹ̀ ń wò yìí ó sì nífẹ̀ẹ́ wọn. Ìyẹn ẹni tó bá rìn nípa ẹ̀ ní o, kìí ṣẹni tó ń rìn nípa ìdàkudà àbí tó ń rìn nípa ìdàkejì. Ìdí nìyí tí a fi ń sọ fún wa pé ẹnu oníkàn náà la ti ń gbọ́ pọ̀n. Ẹjọ́ di aago 3 sí aago 4. Ẹ̀yin èèyàn wa, ẹ pàdé wa lórí ìkànnì Koiki Media, bringing the work closer to your doorstep ní àkókò tí à ń sọ yìí nílé ìjọsìn United Africa Baptist Church, Ọ̀gẹ́ ìlú Àṣàkí. Iná ò ní tán lọ́wọ́ wa. A dúpẹ́ lọ́wọ́ wa fún ètò yìí tí ẹ bá wa fi ara balẹ̀ láti gbọ́ àti láti bá wa pín. Ẹ jọ̀wọ́, gbogbo ibi tó yẹ kó dé pátápátá, ẹ dákun, ẹ bá wa dà sí gbogbo àwọn yàrá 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 tá a wà. Kìí ṣe pé yàrá Yorùbá Nation nìkan, kìí ṣe pé yàrá Ìfẹ́lódùn nìkan, gbogbo àwọn ìkànnì tá a wà. Kódà tó bá ṣeé ṣe, ìbádà kẹ́ ẹ pé gbogbo àwọn ọmọ yín sẹ́gbẹ̀ẹ́, ìbádà kẹ́ ẹ kó àwọn fámìlì yín sẹ́gbẹ̀ẹ́ pé Mo fẹ́ kẹ́ ẹ wo ètò kan lónìí nípa ìrìn àjò àwọn Fúlàní, àwọn báńdíìtì. Lágbára Elédùmarè, Elédùmarè ò ní sọ fún wa pé kò ní jẹ́ lágbára àṣẹ Èdùmàrè, Ọlọ́run ò ní jẹ́ kó sọ pé òkú lẹni tó ń sọ̀rọ̀ nírú àkókò yìí. Ọlọ́run ò ní pè ẹ̀yin tẹ̀ ń gbọ́rọ̀ náà, Ọlọ́run ò ní pè yín lókùúkù, kò ní pè yín lókùú nígbà tí ó fi dìgbà náà tí ó tún fi kọjá láṣẹ Èdùmàrè. Ẹ̀yin ènìyàn wa, a ó tún padà wá lẹ́yìn ìgbà tí a bá parí ètò lónìí tó ní kọjá, a ó tún padà wá. Ẹ mọ́ gbàgbé pé mo sọ̀rọ̀ kan fún wa nígbà kan ní tí ò tí ì tó ju bí ọ̀sẹ̀ 2 lọ báyìí lórí ètò pé kí lohun tá a ṣẹ̀ nínú ayé tá a wà yìí tí kì í dáríjì ni, tí mo sọ pé a ó jọ pàdé pẹ̀lú bàbá yìí tí wọ́n sì yànnàná rẹ̀ fún wa, ohun tá a ṣẹ̀ nínú ayé tí kì í dáríjì ni. Mo dúpẹ́ lọ́wọ́ èèyàn ọ̀pọ̀lọpọ̀ èèyàn wa tí ẹ darapọ̀ mọ́ ìbéèrè yìí nígbà tí ọ̀pọ̀lọpọ̀ ń sọ̀rọ̀ tí wọ́n sì ń dáhùn. Ẹlòmíì sọ lórí pé ẹ̀mí mímọ́ iná lèèyàn ṣẹ̀ tí ì dáríjì ni. Oríṣiríṣi kọ́mẹ̀ǹtì náà ló wáyé lórí ẹ̀, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa a ò tí ì lọ bí tí ohun tá a ṣẹ̀ tí kì í dáríjì nìyí. Kódà bó bá tiẹ̀ ṣeé ṣe gan, ṣùgbọ́n a ó gbìyànjú rẹ̀ tó jẹ́ pé nínú ọ̀rọ̀ tí ó jáde lọ́dọ̀ bàbá yìí lónìí, bóyá yóò jáde díẹ̀ nípa rẹ̀, ohun tá a ṣẹ̀ tí kì í dáríjì ni, ṣùgbọ́n odidi iṣẹ́ kan ni, ohun tó ń gbà kókò ni. Ṣé wá rí ohun tá a ṣẹ̀ tí kì í dáríjì nìyí, òun náà ni ọ̀pọ̀lọpọ̀ wa náà la ní lọ́wọ́ lónìí, òun la sọ di bárakú, òun ló jẹ́ bárakú ọ̀pọ̀lọpọ̀ wa lónìí nílẹ̀ kóòtù òjìrì, pàápàá jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà tá a wà ń bẹ̀ yìí. Mo kí ẹ̀yin ènìyàn wa, ẹ má jẹ́ á tún gbàgbé, ẹ jẹ́ n sáré rán wa létí lórí ìrìn àjò àwọn báńdíìtì àwọn Fúlàní agbésùnmọ̀mí yìí. Ẹ mọ́ gbàgbé pé wọ́n ti kọ̀wé ránṣẹ́ wípé àwọn ń bọ̀ lẹ́yìn ọdún o. Eléyìí mo fi ń ta wá lólobó pé ẹ má jẹ́ ká ṣàsùnpìyè, ẹ má jẹ́ ká ṣàsùnpìra. Gbogbo ìletò wa, ẹ jẹ́ kí ètò ààbò ẹ jẹ́ kó yanrantí ń bẹ̀. Ẹ jẹ́ kí ètò ààbò ẹ jẹ́ kó yanrantí, ẹ jẹ́ kó múnádóko, pàápàá jùlọ gbogbo àwọn ìgbèríko wa lọ́hùn-ún tá à ń wọnú oko lọ. Mo sì máa ń sọ gbogbo ìgbà pé ibi tó ṣe pàtàkì jù, òun làwọn ẹnu bọ́dà wa tó wọlé sí ilẹ̀ kóòtù òjíire wa. Ibẹ̀ gangan ni ètò ààbò ti yanrantí jù, torí pé ọ̀pọ̀lọpọ̀ wọn bí ọ̀nà tí wọ́n ń gbà wọlé náà rèé. Ọ̀nà tí wọ́n ń gbà wọlé náà leléyìí. Bó o wá láti á fẹ́ ṣe é tó fi jẹ́ pé àwọn ọ̀nà àbáwọlé wa yóò fi wà táìtì dáadáa, tó fi jẹ́ pé àwọn báńdíìtì yìí wọn ò ní rọ́nà wọlé ń bẹ̀ mọ́. Ẹ sì mọ̀jẹ̀ á gbàgbé pé wọ́n ti wà pẹ̀lú wa nínú ìlú. Ṣe mọ̀ pé àwọn náà la fi ń ṣọ́ bodè wa, la fi ń ṣọ́ ilé wa, àwọn olùṣọ́ tó ń ṣọ́ ilé wa. Ọ̀pọ̀lọpọ̀ ló mọ̀ wò pé báwo ni a ṣe ń fi àwọn báńdíìtì ṣọ́ ilé.
Ẹ jẹ́ n yànnàná ẹ̀ díẹ̀ fún wa bí a ṣe ń lo bandit tí a fi fi wọ́n ṣọ́ ilé, yàtọ̀ sí pé à ń gbà wọ́n ṣiṣẹ́, yàtọ̀ sí pé wọ́n ń dó lẹ́nu iléeṣẹ́ wa àbí wọ́n ń ṣọ́ géètì ilé wa. Inú ilé gangan àwọn ni wọ́n ń jogún ẹ̀. Ẹ wá bi mí pé báwo wọ́n ṣe ń jogún ilé wa nílẹ̀ káàárọ̀ oòjíire. Ọ̀pọ̀lọpọ̀ àwa ọmọ Yorùbá lónìí iná là ń fi ilé bàbá wa sílẹ̀, tá à ń kó kúrò níbẹ̀, tá à lọ ń kọ́lé tiwa sí àwọn inú site nígboro, ní inú igbó tá à ń pè ní site. Bá wa ṣe lọ ń kọ́ àwọn ilé tuntun tuntun sínú site yìí, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé àwọn bandit yìí, àwọn là ń fi sínú ilé bàbá wa tá à ń kó jáde kù ńbẹ̀, tá à ń rent ilé fún pé ọyẹ́ ẹ̀ mọ́ gbé bẹ̀? Ìdí nìyí tí mo sọ pé àwọn ni wọ́n ṣe kíni, àwọn ni wọ́n ń jogún ilé wa. Ọ̀pọ̀lọpọ̀ ilé iná làwọn bandit ti jogún láàrin ìlú lónìí. Àwọn ọ̀nà tí wọ́n ń gbà tí wọ́n fi ń ṣe kíni, tí wọ́n fi ń ṣiṣẹ́ wọn, tíṣẹ́ wọn fi ń tó fi ń yanrantí, tó pé ntẹ̀ wọ́n fi ó fi ń clean dáadáa nígbà mìíràn láwọn ìletò míì nìyí, torí pé wọ́n ti pọ̀ nínú ìlú, wọ́n ti wà lágbègbè lágbègbè, tó jẹ́ pé àwọn ni wọ́n ti wà nínú ilé tá a ti fi wọ́n rent, a ti fi ilé rent fún wọn ńbẹ̀, tí wọ́n sì ń gbébẹ̀, tí wọ́n sì ń jẹ, tí wọ́n sì ń mu. Ẹ jẹ́ á wò ó, àwọn tó ń ṣọ̀kadà lónìí, àwọn wo lọ́pọ̀? Àwọn bandit lọ́pọ̀ nínú ọlọ́kadà lónìí nílẹ̀ káàárọ̀ oòjíire. Ẹ wá wo àwọn bandit tí wọ́n ń ṣọ̀kadà yìí, ẹ sọ fún mi, ṣé inú igbó ni wọ́n ń gbé àbí láàrin ìlú? Ṣe rí àwọn tó ń gbé láàrin ìlú tí wọ́n ń gbénú ilé wa yìí tá a fi lé rent fún, àwọn ni wọ́n ń ṣe informant fáwọn tó wà nínú igbó. Àwọn tó wà láàrin ìlú yìí tí wọ́n wà nínú ilé wa yìí, àwọn ni wọ́n ń wọ ojúlé sójúlé, tí wọ́n ń tọ woro sí woro láti mọ ọ̀nà tó gbọ́ tó jáde síbí, ọ̀nà tó jáde síyìn. Nígbà tí ó bá dé, tó bá ṣẹlẹ̀ tán, wọ́n lè mọ̀ pé báyìí là á gbà, báyìí là á gbà jáde, báyìí là á gbà wọlé. Ìdí nìyí tí a fi ń sọ fún wa pé wọ́n ti pọ̀ láàrin ìlú, a ti gbà wọ́n sílùú, a tún ti gbà wọ́n sínú ilé. Ṣé ẹ jẹ́ ń béèrè ìbéèrè kan lọ́wọ́ wa? Ǹjẹ́ gbogbo àwọn bandit tá à ń sọ pa wọ̀nyí tí wọ́n ń ṣọ̀kadà nínú ìlú lónìí, tí wọ́n ń sọ ṣọ́ọ̀pù wa, tá à ń gbà wọ́n sí ṣọ́ọ̀pù, ǹjẹ́ wọ́n nílé? Ǹjẹ́ wọ́n kọ́lé? Ǹjẹ́ lè tọ́ka sí ilé wọn nínú ìletò wa tá a wà àbí lágbègbè wa tá a wà? Ẹ lè tọ́ka méjì sílé wọn pé ilé wọn leléyìí, ilé tí wọ́n kọ́ leléyìí fúnra wọn. Ṣe mọ̀ pé lè tíá ilé àwọn bàbá wa táwa láwo ò lò mọ́, táwa láwa ti kọ́ tiwa tuntun tá a kọ́ yìí, tá a wà lọ ọbẹ̀, àwa fi èyí tí àwọn bàbá wa kọ́ tí wọ́n bí wá sí àfilẹ̀, àwa rent ẹ̀ fáwọn Fúlàní, à ń gbowó lọ́wọ́ wọn. Ẹ̀ wá ní bandit ò ní wọlé, àwa ní bandit ò ní jagun. Àwa ní báwo ni wọ́n ṣe ń jagun tí wọ́n fi ń ṣẹ́gun? Báwo ni wọ́n ṣe ń pààyàn tí wọ́n fi ń jáde, tí wọ́n fi ń wọlé? Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ wa la ṣe kíni, la ti gbà wọ́n sínú ilé. Àkíyèsí pàtàkì náà lélẹ́yìí jẹ́ fún gbogbo wa, ìpèníjà ńlá ló sì jẹ́ fún gbogbo àwọn ọmọ káàárọ̀ oòjíire. Nígbà wọ́n sọ̀rọ̀ yìí pé àwọn bandit láwọn ń bọ̀ lẹ́yìn ọdún láti wá palẹ̀ Yorùbá run, ọ̀pọ̀lọpọ̀ a máa wò pé bóun ni wọ́n ṣe fẹ́ ṣe é. Ara bí wọ́n ṣe fẹ́ ṣe díẹ̀ náà ni mo mú wá fún wa yìí pé wọ́n ti pọ̀ láàrin ìlú wa, wọ́n sì ti wà nínú ilé. Ṣé ẹ mọ̀ pé inú ilé tí wọ́n wà, àwọn àgbàlagbà wọn wà ńbẹ̀, àwa tá a jẹ́ ọ̀dọ́ lọ́kùnrin lóbìnrin àti jáde kúrò nílé, àwa fi bàbá àtìyá lẹ̀. Wọ́n á jọ ń gbé pẹ̀lú àwọn bandit lọ́sàn kan òru kan. Nígbà tó bá dé láìpẹ́ láì jìnnà náà ni wọ́n ṣekú ṣe kíni, wọ́n ṣekú pa bàbá àtìyá tó wà nínú ilé náà. Ṣùgbọ́n mo nígbàgbọ́ pé láṣẹ Èdùmàrè kò ní wáyé bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ni ò sì ní rí bẹ́ẹ̀ lọ́lá àwọn tó nílẹ̀. Ẹ̀yin èèyàn wa, A ò ní gbà wá lákòókò nítorí ètò wa, ká mọ̀ lọ múra sílẹ̀ di aago 3 sí aago 4. A ó tún mọ bára wa pàdé lórí ìkànnì Koiki Media, bringing the world closer to your doorstep. Ó ń dágbére fún wa pé ó dìgbà díẹ̀. Ẹ ṣé púpọ̀, ire.